Hello, thank you. Ẹ ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀, a kì í máa ń share contact, and it's for your own good self. So pẹ̀lú experience tá a ti ní lórí page yẹn, so we prefer to monitor what goes on throughout the platform. Ṣé mọ̀ pé tẹ bá pè yàn sìn, because the only thing tá a ní relationship tó a ní pẹ̀lú àwọn bàbá yẹn ò ju pé ká interview wọn. Tá a bá gbọ́ pé ẹni báyìí oníṣẹ̀ṣe ni, à lọ bẹ̀, á interview ẹ̀. So àwọn knowledge wọn làwa ń gbé síta. Ṣùgbọ́n tó bá ti lọ di pé káwọn èèyàn máa mú nọ́mbà kan máa pè wọ́n, kan máa ṣe gbogbo ẹ̀, tó bá ń dọ̀rọ̀ financial transaction, ẹ dẹ̀ mọ bó ṣe ń lọ. So nǹkan táwa ò ní lè ṣàlàyé tó bá délẹ̀, àwa ò fẹ́ máa lọ́wọ́ sí mọ́. Tó máa máa fà lọ fà bọ̀ wá ní orí page wa ni wọ́n ti rí nọ́mbà. Ṣé get? So experience la fi change ẹ̀. Tẹ́lẹ̀ a máa jẹ́ káwọn èèyàn pick number, ìgbà tó dájú di pé bóyá many things are going on táwa ò lè ṣàlàyé, tó jẹ́ pé ó dẹ̀ ń di pé bóyá gbogbo ìgbà la máa pè pé ẹni báyìí gbowó lọ́wọ́ mi, kò sí ṣiṣẹ́ mi, ẹ gbá o. So nǹkan tá a ṣe stop ẹ̀ nìyẹn. So it's for your own good. So anybody tó bá fẹ́ consult babaláwo, tó bá bá wa sọ̀rọ̀, àwa connect ẹni yẹn pẹ̀lú babaláwo yẹn. Kẹ́ lè connect pẹ̀lú babaláwo. So we mediate between you and the babaláwo. So bá a ṣe ń ṣe tọ̀dọ̀ wa nìyẹn o. Ẹ ṣeun.